Àgbélébú kẹ́mi lè nígbàlà. Ó tún ti jíǹde o, mo wá dúpẹ́, mo mọ̀ pẹ́ wá, n ò rírú ìfẹ́ èyí rí. Ó ti jíǹde, àdúpẹ́ lọ́wọ́ Jésù. Bẹ́ẹ̀ ni o, ó ti kú, ó sì tún ti jíǹde. Nítorí ta ló ṣe kú? Nítorí tèmi, nítorí tiẹ̀ tó ń wò mí, tó sì ti darapọ̀ mọ́ wa lórí ètò Ọ̀rọ̀ Àṣẹ. Ẹ rí i pé ire ayọ̀ náà ni Elédùmarè tó tún ti kó wá fún wa. Ayọ̀ náà ni Jésù Kristi ló kó wá fún wa. Ta ló lè fún wa ní irú ìfẹ́ yìí? Kò sí. Ìfẹ́ aláìlẹ́gbẹ́, ìfẹ́ aláìlákàwé, kéèyàn kó fi ọmọ bíbí inú ẹ̀ nìkan ṣoṣo sílẹ̀ fún wa láti kú, láti jẹ̀yà lórí igi àgbélébùú, ó sì tún ti wá jíǹde nítorí tèmi, nítorí tiẹ̀. Ẹ wo, ẹ kú àmójúbà jàre, ẹ kú àmójúbà ètò Ọ̀rọ̀ Àṣẹ lọ́jọ́ ti tèní. Ó dá mi lójú pé ẹ̀yin náà ti darapọ̀ mọ́ wa lénìí nìyẹn bá a ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìṣì ọdún àjíǹde. Bàbá wa náà ti wà ń kalẹ̀, ẹ ti mọ̀ ní dédé àsìkò tá a wà yìí, ìránṣẹ́ Ọlọ́run Israel Olúwaṣeun Akínwándé, àwọn náà ni wọ́n máa ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run ní àsìkò yìí ní tòsẹ̀ tí wá jẹ́ ọdún àjíǹde. Ara ọ̀tún ara ọ̀tún náà ló máa bá dé. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjò, bẹ́ẹ̀ ni mi náà ti dé sórí ètò lẹ́ni. Bàbá wa náà wà ń kalẹ̀. Bàbá wa, ẹ kú kalẹ̀.
Àǹtí Ọlá, Ọdún àjíǹde o.
Ẹ káàbọ̀ sà, ẹ rọra sà. Ẹ wò ó, Olúwa ṣeun sà.
Gbogbo ilé, mo kí yín pé a kú ọdún àjíǹde o. Lọ́sàn-án yìí, mo gbàdúrà ohun gbogbo tó ti kú tí Sátánì ti sọ dòkú.
Olúwa o.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ máa ṣàmì o. Lọ́sàn-án yìí, lórúkọ Jésù, ó máa jíǹde.
Àmín Jésù.
Àǹtí Ọlá, àdúrà máa pọ̀, àdúrà la fẹ́ gbà tó máa pọ̀ lẹ́nu.
Yes, sir. Ọdún àjíǹde ni.
Àwọn èèyàn nílò àdúrà gan nílé.
Bẹ́ẹ̀ ni sà.
Nítorí pé àìmọye iṣẹ́ ló ti kú, àìmọye àyànmọ́ ló ti kú, àìmọye àwọn èèyàn tó dáwọ́lé nǹkan rere láti ṣe ló ti kú.
Bẹ́ẹ̀ ni. Ló ti kú.
Sátánì dẹ̀ sọ́ di òkú mọ́ wọn lọ́wọ́. Ṣùgbọ́n ẹ gbọ́ eléyìí o, èní jẹ́ ọjọ́ àjíǹde.
Ọjọ́ àjíǹde.
Ohun gbogbo tó ti lè dàbí pé Sátánì pa mọ́ ẹ lọ́wọ́, lórúkọ Jésù, nínú èní tó jẹ́ ọjọ́ àjíǹde lọ́sàn yìí, lórúkọ Jésù, ó máa jíǹde.
Àmín Jésù.
Àǹtí Ọlá, kí lọ́lọ́run fẹ́ bá wa sọ lẹ́nu?
Yes, sir.
Òun náà ni àjíǹde.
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 Hey.
Kí ni nǹkan tó ń pè ní àjíǹde?
Kí ni nǹkan tó ń pè lájíǹde?
Àjíǹde jẹ́ ohun tó ti dòkú.
Tó ti dòkú.
Nǹkan tí ó ti dòkú, nǹkan tí ò fọhùn, nǹkan tí ò múnú èèyàn dùn.
Hey.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń ṣiṣẹ́ tí iṣẹ́ yẹn ò dẹ̀ múnú ẹ̀ dùn.
Bẹ́ẹ̀ ni sà.
Kò rẹ́sì rere nínú iṣẹ́ yẹn.
Olúwa o.
Òun ló ti pé iṣẹ́ ó ti dòkú.
Ó ti dòkú.
Àìmọye, ok, mo sọ pé èèyàn kan tó dáwọ́lé, ó ṣe foundation. Lẹ́jọ́ tó ti ṣe foundation yẹn, ó dẹ̀ di ọdún keje, ó dẹ̀ sì wà lórí pé ó ń kọ́ three bedroom flat.
Kábíyèsí Ọlọ́run.
Sátánì pa ìṣe rere mọ́ lọ́wọ́.
Hey.
Èmi ò mọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́sàn-án yìí, kí ni nǹkan rere tí Sátánì ti pa mọ́ yín lọ́wọ́?
Olúwa. Bàbá aláàánú.
Èmi pàṣẹ àjínde lórúkọ Jésù, ó yá kó jíǹde.
Àṣẹ àjíǹde. Àmín Jésù.
Àǹtí Ọlá, kí ló ń pè lájíǹde? Òun ni pé ohun tó ti kú, tó ti dòkú, tó wá jí padà, tó wá bọ̀ sípò padà.
Àjíǹde. Ohun tó ti kú, tó wá jí. Kábíyèsí.
Ìrètí tó ti tán.
Tó ti tán.
Ẹlòmíì ti wò ó pé báyìí lòun ṣe máa bá a kú. Ẹlòmíì ti wò ó pé ìjọ rere wá lé ti Násárẹ́tì Àdẹ̀bí olùgbàlà ń bẹ̀.
Násárẹ́tì jáde wá. Bẹ́ẹ̀ ni.
Ẹni tí ìrètí ẹ̀ ti pin, ẹni tó ti rò ó pé òun ò lè jẹ́ èèyàn mọ́, ẹni tó ti wò ó pé nǹkan rere ò lè ṣẹlẹ̀ mọ́, tí Ọlọ́run wá yí i padà, tí nǹkan rere wá dé.
Kábíyèsí. Tó wá dé.
Ìwọ tó ń wò mí gan lọ́sàn-án yìí ni mò ń bá wí.
Orúkọ Jésù.
Wípé kí ni Sátánì ti pamọ́ ẹ lọ́wọ́? Kí ni ìdáwọ́lé tó ti dàbí yìí pé ó ti tán, tí ìrètí rẹ ti tán?
Hey. Tó ti pin.
Èmi bẹ̀ Jésù lọ́sàn-án yìí, tó bá rí àmì ṣe níbi tó wà, Ọlọ́run máa jí i dìde.
Àmín Jésù.
Mo ní Ọlọ́run máa jí i dìde.
Àmín Jésù.
Ká tó gbàdúrà, mo fẹ́ gbàdúrà gan.
Yes, sir. Hey.
Máa ní àdúrà yẹn, àwọn èèyàn á dẹ̀ máa fẹnu wọn gbàdúrà yẹn.
Ẹ ti ṣoríire lénìí.
Wọ́n á máa gbà fúnra ara wọn. Ẹnu èèyàn la fi ń kọ méèméje.
Bẹ́ẹ̀ ni sà.
Nǹkan téèyàn ò bá fẹ́, ẹnu èèyàn lèèyàn fi ń kọ́. Màá lé àwọn àdúrà kọ́ wà tó yẹ pé máa lé fáwọn èèyàn. Ṣùgbọ́n bá ṣe ń le, ìwọ náà máa gbà, máa gbà, máa gbà. Tó bá tó àkókò kan, máa wá fàṣẹ lé lórí.
Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ pẹ̀lú ẹ̀.
Kábíyèsí.
Èní tó jẹ́ ọjọ́ àjíǹde. Èmi ò mọ ọdún tí ó ti lè wà nù ìṣòro yẹn. Èmi ò mọ ọdún tí Sàtánì lè ti lè máa jọba lórí ayé ẹ̀.
Olúwa o.
Lónìí yìí gangan, Ọlọ́run máa gbé ẹ, ó máa já ẹgbà lọ́wọ́.
Àmín Jésù.
Kí ni à ń pè lájíǹde?
Kí ni à ń pè lájíǹde?
Àjíǹde ni wípé nígbà tí ìrètí èèyàn pin, tí Ọlọ́run wá dá ìrètí padà fún yàn.
Padà.
Kí ni nǹkan tá à ń pè ní àjíǹde?
Kábíyèsí.
Àjíǹde ni pé mo sọ lẹ́ẹ̀kan yín pé ẹlòmíì máa máa ṣiṣẹ́, kò fún láyọ̀. Ó wá di pé akọ̀jí láàárọ̀ báyìí, tó bá ti lọ báyìí, tó bá padà sílé, inú ò ní dùn nítorí wípé nǹkan tó fẹ́ jẹ kò rí jẹ.
Kábíyèsí.
Àjíǹde, kí là ń pè? Àìmọye nǹkan tó yẹ kéèyàn jẹ láyé tí ò rí jẹ.
Kábíyèsí.
Ẹni tó jẹ́ wípé ọmọ ọba tó ń ṣẹrú káàkiri, kò ń ṣẹ́jú ẹ̀, position tó bá rẹ̀ ni. Nítorí pé a pa ògo mọ́ lára.
Bẹ́ẹ̀ ni sà.
Àìmọye àwọn èèyàn ló jẹ́ ọmọ ológo nínú ayé, ṣùgbọ́n Sàtáànì pa ògo mọ́ wọn lára.
Pa ògo mọ́ wọn lára.
Kábàlà kìáyà. Èmi bẹ̀ Jésù lọ́sàn-án yìí.
Olúwa o.
Ọwọ́ agbára wo, ọwọ́ wo, ọwọ́ tó ga ju ọwọ́ wo ló pa ògo mọ́ ẹ lára?
Hey.
Tó o bá ti rí àmì ṣe bí èní ṣe ń jẹ́ ọjọ́ àjíǹde, lórúkọ Jésù, ọwọ́ yẹn máa gbẹ dànù.
Lórúkọ Àmín Jésù. Mo rí i ṣe. Yes sir.
Kí ni wọ́n pè lájíǹde? Ó wà nínú ìwé Mark. Wọ́n pa Jésù, ẹni tí ò ní, tí ò lẹ́ṣẹ̀, ẹni tí ò lábàwọ́n.
Pa Jésù.
Ṣé bá wa àwọn ènìyàn, ó ní gbogbo ẹni tá a bí láti inú obìnrin ṣáà ní ẹlẹ́ṣẹ̀. A bí Jésù ní láti inú obìnrin ní tòótọ́, ṣùgbọ́n nípa ìlànà, nípasẹ̀ ẹ̀mí mímọ́ la ṣe bí Jésù. Jésù, ìrìn àjò Jésù ò lẹ́ṣẹ̀, kò lẹ́ṣẹ̀ kankan.
Kò lẹ́ṣẹ̀.
Orin yẹn ló sọ, ó ní ikú Jésù ló mú mi borí ogun.
Bẹ́ẹ̀ ni.
Àjíǹde rẹ̀ ló sọ mí daṣẹ́gun.
Ṣẹ́gun.
Lórúkọ Jésù, èmi ju aṣẹ́gun lọ.
Jésù. Ṣẹ́gun lọ.
Èmi ju aṣẹ́gun lọ.
Èmi ju aṣẹ́gun lọ.
Bó ṣe ń wò mí yẹn, mo fẹ́ kó forúkọ ẹ síbẹ̀.
Orúkọ Jésù.
Èmi ju aṣẹ́gun lọ.
Èmi ju aṣẹ́gun lọ, Ọláwálé.
Mo wí pé lórúkọ Jésù, ṣeun ju aṣẹ́gun lọ. Mo tún repeat ẹ̀, ikú Jésù ló mú mi borí ogun, àjíǹde rẹ̀ ló sọ mí daṣẹ́gun. Lórúkọ Jésù,
èmi ju aṣẹ́gun lọ.
Àṣẹ jáde lọ́sàn yìí wípé kí ni ogun tó ń jayé rẹ lọ́jọ́ tó ti pẹ́?
Kábíyèsí.
Ìṣòro wo ló borí ayé rẹ lọ́jọ́ tó ti pẹ́?
Kábíyèsí o.
Ìlàkọjá wo ló ti ń là lọ́jọ́ tó ti pẹ́?
Olúwa o.
Tó o bá ti rí àmì ṣe níbi tó wà yẹn lọ́sàn yìí, lórúkọ Jésù, ó yá, àjíǹde Jésù mú ẹ di aṣẹ́gun.
Àmín Jésù.
Jésù ò lẹ́ṣẹ̀ o.
Bẹ́ẹ̀ ni sà.
Kò lẹ́ṣẹ̀ o. Kò ṣe pé ó gbàyàwó èèyàn o, kò ṣe pé ó parọ́ mọ́yàn o, kò ṣe pé ó lùyàn jìbìtì o. A kàn nítorí wípé a ti kọ́ wípé ó nílò láti wá sáyé kó kú nítorí ẹ̀ṣẹ̀ ti èmi àti tiyín, kí àwa kó lè ní ká lè ní òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀. Wọ́n pa Jésù.
Bẹ́ẹ̀ ni sà.
Nígbà tó pa Jésù, wọ́n tutọ́ sí lára, wọ́n nà án, wọ́n wá gbé lọ sí, wọ́n pè bí kan ní Gọ́gọ́tà.
Kábíyèsí. Gọ́gọ́tà.
Kálíbà sàtàlíàbà.
Líbà dàyàkàbà.
Ibẹ̀ ní ibi egungun, agbárí egungun, ibi àárín àwọn èèyàn, àwọn òkú tó ti kú lọ́jọ́ tó ti pẹ́. Jésù lọ ṣiṣẹ́ ìyanu kan ní Gọ́gọ́tà. Kí ni nǹkan tó lọ ṣe ní Gọ́gọ́tà? Àwọn àyànmọ́ tó ti kú.
Hey.
Ibẹ̀ ni Jésù lọ, ó lọ jí àwọn àyànmọ́ yẹn dìde.
Dìde.
Nínú ipò òkú tí Jésù wà, ó lọ síbẹ̀ láti lọ jí àwọn àyànmọ́ tó ti kú, tó ti kú, tó ti kú, láti lọ jí dìde. Kí ni nǹkan tí mò ń sọ? Gbogbo ẹ̀yin tó ń wò mí, ẹ̀yin wo ni àyànmọ́ yín ti kú?
Kábíyèsí.
Sàtánì ò jẹ́, kò fẹ́ jẹ́ kó jẹ́ nǹkan tó yẹ kó jẹ́ nú ayé.
Olúwa o.
Ó ti pa àwọn àyànmọ́, ó ti pa ayé àwọn ayé kan pẹ̀lú ògo, ó pa wọ́n tògótògó. Èmi bẹ̀ Jésù lọ́sùn ẹ̀, tó bá rí àmì ṣe níbi tó wà, Jésù ti lọ sí Gọ́gọ́tà o.
Hey.
Ó ti lọ jí àwọn àyànmọ́ tó kú, ó ti lọ jí wọn dìde.
wọn dìde.
Tó o bá ti lè connect ẹ̀, tó contact ẹ̀, tó rí àmì ṣe lọ́sùn yìí, àyànmọ́ rẹ máa jíǹde.
Àmín Jésù.
Èyí túmọ̀ sí pé àyànmọ́ rẹ máa fọhùn.
Àmín Jésù.
Àyànmọ́ rẹ máa dìde.
Àmín Jésù.
Mo ní àyànmọ́ rẹ máa fọhùn.
Àmín Jésù.
Ó lọ sí Gọ́gọ́tà níbi apárí, níbi agbárí, láàrin àwọn agbárí tó ti kú, tó ti dòkú. Jésù lọ ṣiṣẹ́ ìyanu kan bẹ̀, ó lọ ṣiṣẹ́ àjíǹde níbẹ̀.
Ṣiṣẹ́ ìyanu. Hey.
Ní kábà sàkàtàbà.
Nígbàdàyà.
Nígbà tó fẹ́ kú, ó fọ ohùn kan, ó ní ó parí.
Ó parí.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn? Ó ní pé wàhálà, làálàá, ìṣòro, àìsàn, gbogbo nǹkan tó ń là tèmi àti ẹ̀ tá ń là kọjá, Jésù sọ pé ó ṣe kí ni?
Ó parí.
Mo tún kọ́ lórí, ó ní ó parí lolùgbàlà wí lọ́jọ́ sí, ó parí lọ́mọ Mèrí wí lọ́jọ́ sí, ìwọ ṣáà ti gbàgbọ́ o, ogun ayé rẹ̀ parí. Èyí túmọ̀ sí pé Jésù ló parí.
Ó parí.
Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórí igi àgbélébù tó fi ló parí? Ó parí wípé ó túmọ̀ sí wípé ogun rẹ̀ parí, ìṣòro rẹ̀ parí, làálàá rẹ̀ parí, ìlàkọjá rẹ̀ parí, àìsàn yẹn parí, wàhálà yẹn parí, àìní yẹn parí.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín. Àmín. Àmín Jésù.
Níbi tó wà tó ti ń wò mí lọ́sàn yìí, kí ni nǹkan tó ń là kọjá? Ìṣòro wo gan ni tiẹ̀? Bá mi pariwo lóhùn rárá, sọ yìí pé ó parí.
Ó parí.
Raduska bayada lẹ́ni lórúkọ Jésù, ó parí.
Àmín Jésù.
That is pé it is finished. Ó tán nìyẹn.
It is finished. Ó parí.
Ìyẹn ni pé full stop. Full stop.
Ó parí.
That is pé ìṣòro òní ó parí lónìí.
Ó parí.
Ìṣòro ọjọ́ tó ti pẹ́ ó parí lónìí.
Ó parí.
Àìsàn ọjọ́ tó ti pẹ́ ó parí lónìí.
Ó parí.
Wàhálà ọjọ́ tó ti pẹ́ ó parí lónìí.
Ó parí.
Ogun ọjọ́ tó ti pẹ́ ó parí lónìí.
Ó parí.
Àìní ọjọ́ tó ti pẹ́ ó parí lónìí.
Ó parí.
Ìlàkàkà ọjọ́ tó ti pẹ́ ó parí lẹ́nìí.
Ó parí lórúkọ Jésù.
Èèyàn kan kó pariwo wípé ó parí.
Ó parí.
That means pé it is finished.
It is finished.
Tí Jésù ò bá la ìlà kọjá yẹn kọjá, mi ò mọrú inú ipò tí ayé ò bá wà lónìí.
Kábíyèsí.
Ṣùgbọ́n Jésù là kọjá káwa kó lè ní ìsinmi, káwa kó lè ní ìtura.
Kábíyèsí.
Ṣùgbọ́n kéèyàn tó lè ní ìtura, kó tó lè ní ìsinmi, ó gbọ́dọ̀ wà nínú Jésù. Ó ní tí Jésù, ẹ̀mí tó jí Jésù dìde, tó bá ń bẹ nínú yín. That means pé tó o bá ti gba Jésù ní Olúwa àtolùgbàlà, gbogbo nǹkan tá à ń sọ yìí kò lè ṣeé ṣe. Ìdí nìyẹn mo fẹ́ tètè sọ fún wa kó tó di pa wọnú àdúrà. Kákọ̀ má di pé àdúrà wa ó kàn lọ lásán.
Kàn lọ lásán.
Mo bẹ̀ Jésù lọ́sàn-án, àdúrà ò ní lọ lásán.
Àmín Jésù.
O nílò láti gbà á ní Olúwa àtolùgbàlà.
Hey.
Jésù gbọ́dọ̀ gbénú ẹ kí ìwọ náà gbénú Jésù.
Jésù.
Tó o bá ti ké pè, ó ní ké pè mí, ó ní èmi ó sì dáhùn yín lóhùn, èmi ó sì fi ohun ńlá àti ohun àrà, òun ó sì fi ṣe kí ni, òun ó fi wọ̀nyí. Tó o bá ti wà nù Jésù, tí Jésù wà nù ẹ, tó o bá ti ké pè, ó máa dá ẹ lóhùn. Mo bẹ̀ Jésù lọ́sàn-án yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ké pè lónìí, ó máa dá yín lóhùn.
Àmín Jésù.
Ikú Jésù kò gbọ́dọ̀ bọ́, kò gbọ́dọ̀ jẹ́ sásán lórí ọmọ ẹ̀dá.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n ó já sásán lórí ẹlẹ́ṣẹ̀. Ẹlẹ́ṣẹ̀ tí ò ronú pìwàdà. Nítorí pé ẹni tó kú, ó kú ikú ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀. Ó kú ikú ẹ̀ṣẹ̀ yẹn fún èmi àti yín kí a lè rí kíni, ká lè rí ìdáríjì.
Lè rí ìyè. Bẹ́ẹ̀ ni.
So kéèyàn tún wá padà sínú ẹ̀ṣẹ̀, Jésù ò ní gbọ́. Jésù ò ní ṣe kíni àti ọlá?
Kò ní gbọ́.
Kò ní gbọ́. Ṣùgbọ́n ẹni tó yí padà, tó ronú pìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀, òun ni Jésù máa gbọ́. Nítorí pé ìrora àti ìyà tó là kọjá lórí ẹlẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀, òun ló kú fún. Bíbélì ní pé ó ń bẹ ní apá àti Olódùmarè, ó ń bi Ọlọ́run wípé bá mi ṣàánú fún wọn. Ó ń bẹ̀. Òun náà ni bàbá lè gbọ́rọ̀ sí lẹ́nu.
Bẹ́ẹ̀ ni sà.
Bàbá máa ń gbóhùn ọmọ. Ẹni tó wà nínú ẹ̀ṣẹ̀ ò kì í ṣọmọ. Ṣùgbọ́n ẹni tó ti ronú pìwàdà, tó ti yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀, ó ti dọmọ.
Dọmọ.
Kí ni mò ń sọ ni wípé mò ń fún wa ní wọ́n ní pé kí ikú Jésù kó má bàa jẹ́ sásán lórí ayé wa.
Yes, sir. Má lọ lásán.
Àwọn èèyàn máa ní àwọn gbàdúrà, àwọn ń ṣe báyìí, ìjọ tí o tiẹ̀ yẹ ṣe ọwọ́ ẹ̀ wò, ṣé o tiẹ̀ jẹ́ mímọ́ bí bàbá tí ń bẹ lọ́run ṣe jẹ́ mímọ́?
Kábíyèsí.
Dádúrà ò fi gbà. Mo kàn ya bàrà síbẹ̀ yẹn ni.
Yes, sir.
A wà nínú àjíǹde.
Hey.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Kí ni nǹkan tó ti kú lọ́wọ́ ẹ̀? Kí ni nǹkan tó kú ní ìṣẹ̀dá rẹ?
Hey.
Kí ni nǹkan tó kú ní ìrìn àjò ayé rẹ? Tó o bá ti rí àmì ṣe lọ́sọ̀ọ́ yìí lórúkọ Jésù, ó yẹ kó jíǹde.
Àmín Jésù.
Mo kọrin ẹ pé ikú Jésù ló mú mi borí ogun.
Bẹ́ẹ̀ni.
Ikú Jésù ló mú, nítorí pé ní orúkọ Jésù àti fi orúkọ kan fún.
Jésù.
Nígbà tó ti kú yẹn, tó ti ní ó parí yẹn, àti gbé gbogbo agbára ní ayé àti lọ́run, àti ṣe kíni, àti fi fún Pé ní orúkọ Jésù ká Báríkàdàbà ní kí gbogbo eékún kó máa wólẹ̀.
Àti gbé fún un. Lébó kàyídà.
Àtàwọn tó ń bẹ lókè, àtàwọn tó ń bẹ ní ìsàlẹ̀, àtàwọn tó ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀.
Bàbá o.
Agbára ni, agbára ń bẹ nínú orúkọ Jésù. Agbára ń bẹ ní tó o bá ti pè é, kí ni nǹkan ó máa dá ẹ lóhùn ní kíákíá.
Bẹ́ẹ̀ ni sà.
Ó dẹ̀ máa dá ẹ lóhùn lọ́sàn-án.
Àmín Jésù.
Nínú ìwé Mark yẹn, Mark chapter 16 yẹn, láàárọ̀ kùtùkùtù, lóòrọ̀ kùtùkùtù, àwọn yẹn ń lọ ní ìrètí wípé kọ́kọ́ lọ mú òróró kó fi pa ibi òkú Jésù.
Bẹ́ẹ̀ ni. Yes sir.
Èkìní ọba rántí pé à ẹ gbọ́, wọ́n gbé òkúta ńlá kan ràpàtà sí ẹnu ọ̀nà àti wọlé ibi òkú ibojì Jésù. Mẹ̀rí wá wò pé báwo ló ṣe máa wọlé pẹ̀lú òkúta tó wà lẹ́nu ọ̀nà yìí? Báwo ló ṣe? Àwọn kan wà tí wọ́n ti gbé òkúta ìdènà, wọ́n ti gbé de ọ̀nà ayé wọn, ìṣerere wọn. Àwọn alágbára, àwọn òmìrán ló wà níbẹ̀. Agbára má jẹ́ má kọjá bẹ̀, agbára tó ní òní kọjá, agbára tó ní òní ní access lọ síbi ire ẹ.
Olúwa o.
Wọ́n gbé òkúta. Ṣé ẹ rí Jésù náà lọ́ta o.
Yes, sir. Bẹ́ẹ̀ ni sà.
Jésù náà lẹ́ni mi o. Níbi wọ́n wò pé à, wèrè yìí tí wọ́n ní lè sọ pé ó máa jíǹde lẹ́jọ́ kẹta. Wọ́n á wò pé wọ́n lè wá jókòó ẹ̀ jí, wọ́n lè wá jókòó ẹ̀ gbé, wọ́n wá ló ti jíǹde. Wọ́n bá gbé òkúta ńlá, wọ́n gbé síbẹ̀ tí ó jẹ́ pé ẹ̀dá èèyàn ò lè yí òkúta yẹn. Ṣùgbọ́n thank God for God, Ọlọ́run rán áńgẹ́lì wá láti òkè wá. Ó sọ, ó yá, ẹ yí òkúta yẹn kúrò. Mo bẹ̀ Jésù lọ́sàn-án yìí lè kábà ó ní abàsàkàtà.
Olúwa o.
Èwo ni òkúta ìdènà tí wọ́n fi dènà ayé rẹ?
Olúwa o.
Ẹni tí òkúta ìdènà bá wà ní ọ̀nà ìrìn àjò ayé ẹ̀, kò lè rí tiẹ̀ ṣe, kò lè rọ́nà lọ.
Orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni sà.
Òkúta ìdènà wo ló fi dènà ẹ pé ò ní rí tiẹ̀ ṣe?
Kábíyèsí.
Òkúta ìdènà wo ló fi dènà tiẹ̀ pé ò ní rọ́nà lọ? Tó bá rí àmì ṣe ní ọ̀sán yìí, agbára àjíǹde lórúkọ Jésù kó yí dànù.
Hey! Àmín Jésù.
Ẹ gbọ́, nígbà tí Lásárù náà kú, wọ́n yí òkúta yẹn náà síbẹ̀.
Yes, sir. Bẹ́ẹ̀ ni.
Jésù fọhùn, ó ní ẹ yí i kúrò.
Ẹ yí i kúrò.
Ta ló wá yí ti Jésù? Ọlọ́run wá rán áńgẹ́lì. Áńgẹ́lì yẹn wá jókòó sórí òkúta yẹn, ó dẹ̀ ṣe kí ni? Ó yí i kúrò. Mo bẹ̀ Jésù lọ́sàn yìí, irú òkúta wo ni wọ́n yí sí ẹnu ọ̀nà eré rẹ?
Olúwa o.
Àwọn òkúta yẹn ni wípé àwọn tó yẹ pé ẹlòmíì, wọ́n ti promise ẹ̀, tó bá ti dọ̀la kó wá o, wọ́n dẹ̀ ti àṣù ẹ̀ pé ìwọ ló máa ìṣẹ̀lẹ̀ á dẹ̀ ṣẹlẹ̀, kíní yẹn ò dẹ̀ nílé tẹ́ lọ́wọ́ mọ́. Wọ́n ti fi òkúta ìdènà dé nìyẹn.
Olúwa o. Bàbá aláàánú.
Ẹni tó ń wojú Ọlọ́run fọ́jọ́ tó ti pẹ́ tí ò rí ọmọ tiẹ̀ gbé, òkúta ìdènà ni.
Bàbá o.
Ẹni tó ń wáṣẹ́ fọ́jọ́ tó ti pẹ́ tí ò ríṣẹ́, òkúta ìdènà ni.
Olúwa o.
Ẹni tó ń wojú rere lọ́nà kó àbí ẹlòmíì máa ní ẹ̀gbọ́n ní Amẹ́ríkà, ẹlòmíì máa ní lọ́fẹ̀ẹ́, wọn ò dẹ̀ ní rántí ẹ̀, òkúta ìdènà ni.
Kábíyèsí.
Ẹ gbọ́ eléyìí, òkúta ìdènà wà nínú ibojì Jésù. Áńgẹ́lì dẹ̀ wá, ó dẹ̀ ṣe kíni? Ó yí i kúrò. Tó bá rí àmì ṣe lọ́sàn yìí, òkúta ìdènà tí wọ́n fi dènà eré ayé rẹ pẹ̀lú agbára àjíǹde lórúkọ Jésù, ó yá, kó yí i kúrò.
Lórúkọ Àmín Jésù.
Àti ọlá.
Yes, sir.
Àkókò ń lọ, mo dẹ̀ fẹ́ gbàdúrà, mo fẹ́ káwọn èèyàn gbàdúrà, mo fẹ́ kó gbàdúrà. Àti ọlá, ẹ bá ń sọ fáwọn èèyàn pé kó gbàdúrà o.
Yes, sir. Ẹ gbàdúrà o.
Ẹnu ara ẹni kò fi gbà o. Èní ni ọjọ́ àjíǹde o.
Ọjọ́ àjíǹde.
Wàá pariwo lóhùn rárá, wàá forúkọ rẹ síbẹ̀. Òkúta ìdènà wo ni ayé gbé sí ẹnu ọ̀nà ayé mi?
Òkúta ìdènà wo láyé gbé sẹ́nu ọ̀nà ayé mi?
Òkúta ìdènà wo ni ayé gbé sí ẹnu ọ̀nà ìrìn àjò ayé mi?
Hey!
Áńgẹ́lì o, áńgẹ́lì tí Ọlọ́run náà tó ó yá, kó yí kúrò.
Áńgẹ́lì o. Ó yá, yí kúrò.
Ṣé o ti ń gbà bẹ́ẹ̀ yẹn? Wàá pariwo orúkọ Jésù, ìwọ òkúta ìdènà lórúkọ Jésù, ó yá, máa yí kúrò.
Òkúta ìdènà. Èyí táyé gbé sẹ́nu ọ̀nà ayé rẹ̀, ayọ̀ mi. Áńgẹ́lì aláàánú, ẹ bá mi yí kúrò.
Ẹ máa yí kúrò, ẹ máa yí Ọlọ́run yí kúrò.
Ó yá, yí kúrò.
Olúwa yí kúrò. Olúwa yí kúrò.
Ó yá, yí kúrò.
Jésù Olúwa wa.
Àmín Jésù.
Ó ti gbà. Àṣẹ jáde lọ́sàn yìí.
Hey!
Òkúta ìdènà tí ayé fi sí ẹnu ọ̀nà ìrìn àjò ayé rẹ.
Lórúkọ Jésù.
Òkúta ìdènà wà nínú ẹnu ọ̀nà ìrìn ògo.
Hey!
Òkúta ìdènà ó wà ní ẹnu ọ̀nà ìṣerere ẹ̀dá ènìyàn.
Bẹ́ẹ̀ ni sà.
Òun ni àwọn alátakò. Alátakò ni. Lórúkọ Jésù, tó o bá ti ìwọ tó ń ṣàmì yẹn, èmi jẹ́ ojú àjínde. Lórúkọ Jésù, Ọlọ́run yí ìdànù.
Àmín Jésù.
Mo ní agbára Ọlọ́run yí ìdànù.
Àmín Jésù.
A lè gbàdúrà ìtàn lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni sà.
Kó bá mi gbàdúrà kejì yìí ni pé ọwọ́ agbára àjèjì ọwọ́ wo ló dá mi dúró sójú kan?
Àjèjì ọwọ́ wo ló dá mi dúró sójú kan?
Àjèjì ọwọ́ wo ló ń pa ire mọ́ mi lára?
Àjèjì ọwọ́ wo ló ń parẹ́ mọ́ mi lára?
Wà á pariwo lórúkọ Jésù.
Lórúkọ Jésù.
Olúwa, gé ọwọ́ yẹn dànù.
Gé dànù.
Ó yá, pariwo, gbàdúrà, gbàdúrà, gbàdúrà.
Lórúkọ Jésù.
Àjèjì ọwọ́ wo ló Dá ayé mi sójú kan?
Àjèjì ọwọ́ wo ló dá ayé mi dúró sójú kan?
Àjèjì ọwọ́ wo ló ń dọwọ́ rú lórí ayé mi?
Àjèjì ọwọ́ wo ló ń dọwọ́ rú lórí ayé mi?
Lọ́sàn-án lórúkọ Jésù, Olúwa gé dànù.
Lórúkọ Jésù. Olúwa gé dànù.
Agbára àjíǹde gé dànù.
Agbára àjíǹde gé dànù.
Agbára àjíǹde gé dànù.
Agbára àjíǹde gé dànù.
Jésù Olúwa wa.
Àmín Jésù.
Mo sọ fún wa pé a máa gbàdúrà lẹ́nìí.
Bẹ́ẹ̀ ni sà.
Èmi bẹ̀ Jésù lórí ayé arákùnrin yẹn, lórí ayé arábìnrin yẹn.
Olúwa o. Kábíyèsí.
Àjèjì ọwọ́ wo ló ń dọwọ́ rú lórí ayé ẹ̀?
Hey.
Àjèjì ọwọ́ wo ló ń dá ẹ dúró sójú kan?
Olúwa o.
Àjèjì ọwọ́ wo ni ò jẹ́ kó rí tiẹ̀ ṣe? Tó o bá ti rí àmì ṣe lórúkọ Jésù, Ọlọ́run kó gé ọwọ́ yẹn dànù.
Kábíyèsí o. Hey. Àmín Jésù.
Àdúrà kẹta tí mo fẹ́ kó gbà.
Yes sir.
Ẹ̀yin lẹ mọ bí tí Sátánì ti parí mọ́ ẹ lára o.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ èèyàn ló mọ ohun tó ti kú. Ẹlòmíì, iṣẹ́ ẹlòmíì ti kú. Ẹlòmíì, ògo ẹlòmíì ti kú. Wọ́n ti ń gbóhùn ẹ̀, wọn ò gbóhùn ẹ̀ mọ́. Ẹlòmíì, ìdáwọ́lé ẹ̀ ó ti kú. Ẹlòmíì, ọmọ ẹ wà láàyè o, ṣùgbọ́n ní ó ti kú nígbà tó wà láàyè, ó ti dòkú. Ẹlòmíì, òun fúnra ẹ̀ gan òkú tó ń rìn nígbà tó wà láàyè tí ò jẹ́ nǹkan kan, tí ò súnmọ́ nǹkan kan.
Bàbá aláàánú o.
Àtọ́lá, mo fẹ́ káwọn èèyàn gbàdúrà yìí lọ́sàn-án yìí.
Yes, sir.
Olúwa, kí ni nǹkan tó ti dòkú nú ayé mi?
Kí ni nǹkan tó ti dòkú nú ayé mi?
Agbára àjíǹde o.
Agbára àjíǹde o.
Ó yá, jí dìde lọ́sàn-án yìí.
Ó yá, jí dìde lọ́sàn-án.
Ẹ̀yin mélòó lẹ máa gbàdúrà yẹn?
Ó yá, ó yá, ó yá, máa gbà ó.
Àdúrà lórúkọ Jésù.
Lórúkọ Jésù.
Olúwa, kí ni nǹkan tó ti dòkú nínú ayé àwọn ènìyàn yìí, nínú iṣẹ́ yín, lórúkọ Jésù, ó yẹ kó jíǹde.
Kí ni nǹkan tó ti dòkú nínú ayé mi? Lórúkọ Jésù.
Agbára àjíǹde.
Ó yá, jí dìde.
Lórúkọ Jésù, ó yẹ kó jíǹde.
Lórúkọ Jésù.
Ó yẹ kó jíǹde. Ògo tó ti kú, ìdáwọ́lé tó ti kú, àyànmọ́ tó ti kú, lórúkọ Jésù, ó yẹ kó jíǹde.
Lórúkọ Jésù. Ẹ máa jí dàdẹ. Gbogbo ògo tó ti kú nínú ayé mi.
Jésù Olúwa wa.
Àmín Jésù.
Àṣẹ jáde lọ́sàn-án yìí.
Bẹ́ẹ̀ ni.
Kí ni nǹkan tó ti kú?
Olúwa o.
Ìdáwọ́lé wo ló ti kú?
Bàbá.
Àyànmọ́ wo ló ti kú?
Olúwa o.
Ìrìn àjò wo ló ti kú?
Olúwa o.
Ẹlòmíì, marriage ẹlòmíì ó ti dòkú.
Bẹ́ẹ̀ ni sà.
Ọkọ àtìyàwó àdẹ̀wà nulẹ̀, wọn ọ̀dẹ̀ bára wọn sọ̀rọ̀.
Kábíyèsí.
Àwọn kan, mo rí ìrírí kan, wọ́n ní oṣù kan làwọn ti bára wọn sọ̀rọ̀ gbẹ̀yìn.
Hey.
Wọ́n dẹ̀ jọ ń gbénu ilé kan náà. Wọ́n ní irú ìrìn àjò wo leléyìí? Marriage yẹn ti dòkú. Marriage mi, Sátánì ti tú ká. Wọ́n dẹ̀ bímọ fúnra wọn. Olúkálùkù ti gba, ó ti gba, ó ti gba tiẹ̀ lọ.
Gbọ̀tọ̀tọ̀.
Àṣẹ jáde lọ́sàn yìí. Kí ni nǹkan tó ti kú nínú ẹbí rẹ, nínú àyànmọ́ rẹ, nínú fámìlì ẹ, níbi iṣẹ́ ẹ?
Olúwa o. Kí ni nǹkan tó ti kú nínú ilé mi, nínú ẹbí mi, nínú àyànmọ́ mi,
Kí ni nǹkan tó ti dòkú? Agbára àjíǹde lórúkọ Jésù, ó yẹ kó jíǹde.
Agbára Àmín Jésù.
Nítorí àkókò, orin yẹn ni gbogbo ohun tó dòkú nínú ayé mi jí o.
Ni ẹ jí.
Gbogbo ohun tó dòkú nínú ayé mi jí. Lórúkọ Jésù ni mo pa á láṣẹ. Egungun gbígbẹ gbàgbára ọ̀tun.
ó dìde gbàgbára ọ̀tun.
Gbogbo ohun tó dòkú
nínú ayé mi ẹ jí.
Àṣẹ jáde lọ́sàn yìí.
Lórúkọ Jésù.
Kí ni nǹkan tó ti dòkú nínú ayé rẹ?
Hey.
Agbára àjíǹde lórúkọ Jésù, ó yẹ kó jí dìde.
Àmín Jésù.
Nítorí àkókò wa.
Bẹ́ẹ̀ ni sà.
Maria, wọ́n wà disappointed nígbà tó débi ibojì Jésù. Jésù ló fẹ́ lọ wò ó. Àwọn fẹ́ fi òróró, wọ́n fẹ́ fi pa òkú ẹ̀ láì mọ̀ pé ó ti jíǹde. Áńgẹ́lì yẹn jókòó síbi orí àpáta yẹn, ó wá wò wọ́n, ó ti mẹ̀rú ọkàn wọn, ó ti mọ nǹkan tó wá ṣe. Ó wá ní, à, kí lẹ́yìn èèyàn yìí ń wá? Wọ́n ní, à, àwọn fẹ́ wá wo Jésù. Wọ́n wá wò pé ta ló yí àpáta yìí kúrò? Wọ́n wò nínú Mark 6:16 ló wà, tá bá kà láti 1 to 20. Ó ní ta ló tó yí àpáta yìí kúrò? Áńgẹ́lì yẹn wá sọ fún wọn, ó ní ẹ wò, ṣebí Jésù lẹ̀ ń wá? À, Jésù tẹ́ ẹ wá wá, ó ti jíǹde.
Ó ti jíǹde.
Èdèkù tòsí àbàlàkà.
Hey.
Níbi tí àwọn ọ̀tá rò pé àwọn fi ẹ́ sí, níbi tí èṣù rò pé òun fi ẹ́ sí, níbi tó rò pé wọ́n dá ẹ gúnlẹ̀ sí, tó bá rí àmì ṣe lọ́sàn-án yìí, agbára àjíǹde kó mú ẹ kúrò níbẹ̀.
Olúwa. Bàbá o. Àmín Jésù.
Mo ní agbára àjíǹde kó gbé ẹ kúrò níbẹ̀.
Àmín Jésù.
Wọ́n rò pé Jésù ṣì wà níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Áńgẹ́lì sọ fún wọn pé ó ti jíǹde.
Ó ti jíǹde.
Ó ti kúrò níbẹ̀. Bó ṣe sọ, ó ti rí bẹ́ẹ̀. Lè kábà ó ní àṣàpáyà. Ọwọ́ agbára tó dá ayé rẹ dúró sójú kan.
Hey.
Tó bá rí àmì ṣe, agbára àjíǹde mú ẹ kúrò níbẹ̀.
Àmín Jésù.
Wọ́n ní agbára àjíǹde mú ẹ kúrò níbẹ̀.
Àmín Jésù.
Wọ́n wà disappointed nítorí pé Jésù jíǹde. Jésù ṣe kí ni?
Ó jíǹde.
Nítorí pé gbogbo nǹkan tó dòkú nú ayé tiẹ̀ náà lọ́sẹ̀ yìí, lórúkọ Jésù, ó máa jíǹde.
Àmín Jésù.
Ògo ẹ máa fọ́hùn.
Àmín Jésù.
Ìdáwọ́lé rẹ máa yọrí sí rere.
Àmín Jésù.
Àánú Olúwa máa fọ́hùn lórí ayé rẹ.
Àmín Jésù.
Gbogbo nǹkan tó ti dòkú lórúkọ Jésù, ó yá, ẹ jíǹde.
Àmín Jésù.
Arákùnrin kan àtàrábìnrin kan ń wò mí bẹ́ẹ̀ yẹn o. Apá kan ti kú.
Kábíyèsí.
Ẹsẹ̀ kan ti kú. Mo sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run.
Olúwa o.
Èní jẹ́ ọjọ́ àjíǹde.
Ee.
Lórúkọ Jésù, ó yá kó gba àlàáfíà.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ó yá kó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́.
Àmín Jésù.
Egungun tó ti kú, ó yá kó dìde.
Àmín Jésù.
Ezekiel, wòlíì Ezekiel, ó ní ìjẹ́ egungun yìí wá lè wò mí.
A lè dìde.
Ó ní ìwọ Ọlọ́run ló mọ̀. Ó ní sọ tẹ́lẹ̀ sí egungun yẹn. Èkábù sátálì àbáraka egegege mùsọ̀tòlì àbáraga yagada.
Yada, Olúwa o.
Mo sọ tẹ́lẹ̀ lọ́sọ̀ yìí, ohun gbogbo tó ti dòkú, ohun tó ti kú lórí iṣẹ́ rẹ, nínú ẹbí rẹ, nínú ìdáwọ́lé rẹ, lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, ó yẹ kó jíǹde.
Àmín Jésù.
Arábìnrin kan ń wò mí, àìsàn wọn pé ó máa ń dígbà wá. Ó dẹ̀ ń gba owó ẹ̀, nǹkan owó tó yẹ kó ti fi ṣe nǹkan rẹ̀, oògùn ló fi ń rà, oṣooṣù ló ń ra oògùn. Gbọ́ eléyìí, Ọlọ́run ní sọ fún ẹ wípé lọ́sàn yìí, lórúkọ Jésù, ó dópin.
Àmín Jésù.
Ìkàmbà skutaliaba, ọwọ́ agbára Ọlọ́run lórúkọ Jésù, ó ti wọ̀ ẹ́ sàn.
Àmín Jésù.
Àìsàn yẹn kò ń ṣe fún ikú bí kò ṣe fún yíyè.
Kábíyèsí.
Ohun tọ́lọ́run ní sọ fún ẹ nìyẹn.
Thank you, Jesus.
Kò ń ṣe fún ikú bí kò ń ṣe fún yíyè.
Olúwa ẹ ṣé.
Lórúkọ Jésù, ó máa yè é.
Àmín Jésù.
Mo ní lórúkọ Jésù, ó máa yè é.
Àmín.
Lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, nínú oṣù yìí, wọ́n máa fi re wá ẹ rí.
Àmín Jésù.
Kaori masakaba, mo ní wọ́n máa fi re wá ẹ rí.
Àmín Jésù.
Lórúkọ Jésù, wọ́n máa fi re wá ẹ rí.
Àmín Jésù.
Oṣù àjíǹde la wà o.
Bẹ́ẹ̀ni.
Oṣù àjíǹde la wà o. Ó possible kí nǹkan, kí ire ayọ̀ èèyàn ti kú lọ́jọ́ tó ti pẹ́ tí ò mọ̀.
Sà.
Mo gbọ́ ìtàn arákùnrin kan. Wọ́n ní pé láti bíi 15 years tó ti ṣe tán, tó ti rí owó, tó ti rí owó, tó ti rí owó, gbogbo ẹ̀ kọ̀ lọ, gbogbo nǹkan, ó kọ́lé mẹ́rin ní oríṣiríṣi mọ́tò, ó ní company. Wọ́n ní láàárín oṣù kan, gbogbo ẹ̀ dẹ̀ wálẹ̀.
Jesus.
Wọ́n ní over 18 years ló ti wà ń bẹ̀ bẹ́ẹ̀ tí kò sí nǹkan kan. Wọ́n ní kò díjọ́ kan, ọ̀rẹ́ ẹ̀ tó ti rí lọ́jọ́ tó ti pẹ́, bó ṣe pàdé ẹ̀ nìyẹn. Ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ believe pé ó yẹ kú level ẹ̀ ti ṣe. Ọ̀rẹ́ ẹ̀ bá sọ fún, ó wá sọ àṣírí nǹkan tó ṣẹlẹ̀ fún. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? One single mistake, error ẹyọ kan, ó dẹ̀ destroy gbogbo nǹkan tó ní. Ọ̀rẹ́ ẹ̀ wá sọ fún yín pé ìgbésẹ̀ báyìí, ìgbésẹ̀ báyìí ló gbé, ìgbésẹ̀ báyìí, ìgbésẹ̀ báyìí ló gbé tí gbogbo nǹkan fi dojúrú. Mo bẹ̀ Jésù láàárọ̀ yìí.
Lórúkọ Jésù.
Èmi ò mọ error tó commit.
Olúwa.
Èmi ò mọ ìgbésẹ̀ tó gbé tó fi dojú nǹkan rú. Ṣùgbọ́n èní ní ọjọ́ àjíǹde.
Ọjọ́ àjíǹde.
Agbára àjíǹde kó jí ẹ dìde.
Àmín Jésù.
Sátánì gba gbogbo nǹkan lọ́wọ́ Jóòbù. Ó pa á lọ́mọ, ó pa á ní gbogbo nǹkan ọ̀sìn, ó pa á nílé iṣẹ́, ó pa á ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n nígbà tí agbára àjíǹde dé, ó dá gbogbo ẹ̀ padà ní ìlọ́po. Àṣẹ jáde lọ́sàn yìí. Gbogbo nǹkan tí Sátánì ti gbọ̀dànà, gbogbo èrè tí Sátánì ti gbà, agbára àjíǹde kó dá padà fún ẹ ní ìlọ́po.
Olúwa o. Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Bẹ́ẹ̀ni.
Àti Ọlọ́run bá sọ fáwọn èèyàn pé ọjọ́ 8, ọjọ́ ìtúsílẹ̀.
Ọjọ́ ìtúsílẹ̀ ni.
Ẹ sọ fún wọn pé kán múra dáadáa, kán múra dání.
Ẹ múra dáadáa.
A máa gbàdúrà dáadáa lọ́jọ́ 8. Àwọn kan wà tí ayé ti fi sínú ìdè. Àwọn kan wà tí ayé ti ṣe kíni?
Wọ́n ti fi sínú ìdè.
Ẹ sọ fún wọn pé ìdáǹdè láti òkè wá.
Láti òkè wá lọ́jọ́ 8.
Ìtúsílẹ̀ láti òkè wá lọ́jọ́ 8.
Ìtúsílẹ̀ láti òkè wá lọ́jọ́ 8. Ẹ kú iṣẹ́ bàbá wa. Olúwa túbọ̀ máa sọ agbára yín dọ̀tun. Ee lẹ́ni ó ga jù nítorí pé àwọn ọ̀rọ̀ yìí wọ́n ń jáde ni. Bẹ́ẹ̀ ni àṣẹ sì ń tẹ̀lé. Àwa tá a wà nínú ilé agodo wa ń bíbà yìí pàápàá, à ń rí ọwọ́ Ọlọ́run. Ó sì dá mi lójú pé ẹ̀yin tẹ́ wà nínú ilé gan-an, ẹ̀ ń rí ọwọ́ Ọlọ́run, ẹ̀ ń rí tiyín gbà. Bàbá wa ti wá ní kí n ṣàlàyé fún wa wípé hey, lọ́sẹ̀ tó ń bọ̀, má miss ẹ o, má miss ẹ o, ìtúsílẹ̀ láti òkè wá. Wọ́n ní ọjọ́ ìtúsílẹ̀ ni ọ̀sẹ̀ tó ń bọ̀. Wọ́n ní kí ekulé gbọ́ kó sọ fún toko. Ẹ sọ fún àwọn ọ̀rẹ́ yín, ẹ sọ fún àwọn alábàágbé yín wípé gbogbo aago 4:30 ní gbogbo ọjọ́ ìsinmi pé bàbá wa Israel Olúwaṣeun Akínwándé wọ́n máa wà lórí afẹ́fẹ́. Ogun dẹ̀ máa máa ṣẹ́ báyìí, ìdè dẹ̀ ń já nítorí pé àwọn ẹ̀rí tá ń gbà, àwọn ẹ̀rí tó lágbára ni. Ìwọ náà má miss ẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀.
Ṣùgbọ́n bàbá wa, kó tó di pé ẹ máa dágbére tán pátápátá, àwọn kan tí wọ́n ò tí ì mọ̀ yín tẹ́lẹ̀, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbé sí i lénìí, tó ṣẹ̀ ń rójú yín lénìí, wọ́n sì fẹ́ pè yín fún ìtọ́ni, fún àdúrà àti fún oríṣiríṣi nǹkan. Ẹ bá ń sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín fún wọn.
Ẹ nílò àdúrà àti ìyànjú, ẹ pè wá sórí 080 33 60 71 04.
080 33 60 71 04.
Mo tún tún pè.
Lẹ́ẹ̀kan sí.
080 33 60 71 04.
080 33 60 71 04. Ẹ̀hẹ́n. Gbogbo bí tí ẹ máa ti bá bàbá wa pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa yìí. Bàbá, lórí Facebook ńkọ́ àti Instagram?
Ọ̀rọ̀ Àṣẹ.
Ọ̀rọ̀ Àṣẹ. Bàbá Ọ̀rọ̀ Àṣẹ lórí Facebook, lórí Instagram, gbogbo bí tí ẹ ti fẹ́ rí wọn pátápátá, Ọ̀rọ̀ Àṣẹ, tàbí kẹ́ ẹ pè nọ́mbà wọn, wọ́n á gbé, wọ́n á sì dá yín lóhùn, wọ́n á sì gbàdúrà fún yín. Gbogbo ogun ọjọ́ pípẹ́ nínú ayé yín, ó sì máa fẹsẹ̀ fẹ́ ni. Bí mo ti máa ń sọ, tí wọ́n bá fẹ́ darapọ̀ mọ́ ètò yìí, tí wọ́n náà fẹ́ máa tún jẹ àǹfààní tó pọ̀ sí i, tó fẹ́ àánú Ọlọ́run tó pọ̀ sí i, pé bàbá wa kó support program yìí. Hey, ogun ṣẹ́ o, ìdè ń já o. Ó sì dá mi lójú wípé gbogbo eléyìí tọ́lọ́run ti ṣe lénìí, àṣẹ ti gùn, ó ti wọlé àṣẹ lọ. Bàbá wa, bá a ti ń dágbére náà lórí ètò lénìí, ọ̀rọ̀ ẹyọ kan tó kù yẹn, àwọn aráalé ti ń dòde, ẹ bá ń jù ú sí wọn ká máa fi yẹn ṣe.
Àṣẹ Olúwa lélẹ́yìí wípé lọ́sẹ̀ yìí, ibi tí Sàtáánì, kòtò tí Sàtáánì ti fi ẹ́ sí lọ́dún tó ti pẹ́, lọ́sẹ̀ yìí agbára Ọlọ́run mú ẹ jáde.
Àmín Jésù.
Ibi tó dá ẹ dúró sí, ìrìn àjò àyànmọ́ tó dá ẹ dúró sí, ìrìn àjò àyànmọ́ tó fi full stop sí fún ẹ, ọ̀sẹ̀ yìí jẹ́ ọ̀sẹ̀ àjínde.
Hey! Mo gbà á. Olúwa o. Hey!
Agbára àjínde ó yá kó fà ẹ́ jáde.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Kò yí padà.
Àmín.
Àṣẹ Olúwa gùn.
Àmín.
Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ fún ẹ.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó dàbọ̀, ó dìgbà kan náà, ó dọ̀sẹ̀ tó ń bọ̀.